Tàbí tó ń gbọ́ mi.
Wherever you might be watching me or listening to me.
Àánú tí ó mú kí ayé ẹ sọ nǹkan mi.
The mercy that will allow your life to see another thing.
Àánú tí ó yí ìtàn ayé ẹ padà.
The mercy that will change the story of your life.
Lórúkọ Jésù, kí àánú yẹn farahàn lóru yìí.
In the name of Jesus, may the mercy show up tonight.
Láti òru yìí lọ.
From tonight henceforth,
Àánú tí ó fún wọn ní connection.
The mercy that will give you a connection.
Àánú tí ó gbé yín pàdé olùrànlọ́wọ́.
The mercy that will bring you together with your benefactor.
Lórí yín àti tèmi, kí àánú yẹn bẹ̀rẹ̀ iṣẹ́ lóru.
Upon you now high, may the mercy start work tonight.
Gbogbo agbára tí ò fẹ́ kó o ní àwọn ènìyàn rere.
Of power I don't want you to have a good people.
Gbogbo agbára tí ò fẹ́ kí àwọn aláṣeyọrí súnmọ́ ẹ.
Of power I don't want the successful people to come closer to you.
Lórúkọ Jésù, agbára yẹn parẹ́ lóru níwájú ẹ.
In the name of Jesus, the power
Gbogbo ibi tó ti yẹ kó o rí ìrànlọ́wọ́, bọ̀ tó ní ìjákulẹ̀.
where you supposed to have get help, but you are getting a failure.
Níbi tó ti ń gbọ́ mi yẹn.
Where you are hearing me now.
Lórúkọ Jésù, kí ìrànlọ́wọ́ kó dìde.
In the name of Jesus, may the mercy arise.
Ọfà àṣìṣe.
The mistake of
Èyí tó mú kó o ṣìṣe níwájú olóore.
the one that make you to misbehave for your benefactor.
Bóyá ìmọ̀ bóyá o lè sàmì, ọfà yẹn parẹ́ lára ẹ̀ lóru iṣẹ́.
I don't know, maybe you can shout aloud amen.
Láti òru yìí lọ.
From here tonight, the powerful occurrence that will come.
Ìṣẹ̀lẹ̀ agbára tí ó ṣẹlẹ̀ tí gbogbo ènìyàn yóò fi mọ̀ pé Ọlọ́run ti dáhùn àdúrà tí lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ yẹn bẹ̀rẹ̀ lóru yìí o.
That everybody will know that that God have answered our prayer. Amen. In the name of Jesus, it begin occurring tonight.
Oh my God, mo gbàdúrà láti èní lọ, gbogbo kurukuru òkùnkùn èyí tó bo àṣeyọrí, èyí tó bo ìgbéga ẹ mọ́lẹ̀, ẹ̀mí mọ́, lórúkọ Jésù, kó máa ká wọn kúrò lóru.
I pray from today henceforth, all the deal of the the one that cover your success, the one that cover your elevation. Holy Spirit will remove them tonight.
Náwó yẹn báyìí.
Raise up your down your hand and shout one.
Kígbe lẹ́ẹ̀kan ṣoṣo. Pé Olúwa ṣàánú fún mi.
God, have mercy upon me.
Níbi tó ti ń gbọ́ mi.
Wherever you might be listening to me.
Ó bá gbàdúrà, ara ẹni.
If you don't pray, it is your body.
Bó kò sẹ́ni tí ò ní gbàdúrà.
No one that will not pray.
Bó o bá gbàdúrà lẹ́nu, wàá gbàdúrà lọ́la.
If you don't pray today, you're gonna pray it tomorrow.
Bó bá rẹni tí ò gbàdúrà, tí ayé ẹ̀ ń lọ dáadáa, àwọn ọ̀tá ń tàn ni.
If you see anybody who doesn't pray and his life is prospering, Enemies got deceiving him.
Ìgbà tí wọ́n bá tàn wọnú kéè, wọ́n á sọ ayé ẹ̀ sí pápá ogun.
When they deceive him, and they will not put his life in the No one that will not pray in this world.
Kò sẹ́ni tí ò ní gbàdúrà láyé yìí. Gbogbo ẹni tí ò bá gbà láàárọ̀, yóò gbà lọ́sàn-án.
All those that does not pray in the morning shall pray in the day.
Ẹni tí ò bá gbà lọ́sàn-án, ẹni yóò jagun lọ́jọ́ alẹ́.
All those that does not pray in the day, you discover that he's going to fight battle in the night.
Tètè gbàdúrà báyìí kó o má bàa gbàdúrà.
Quickly pray now for you not to pray.
Mo pàṣẹ fún ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní gbogbo òbíkiri, gbogbo ohun tí ayé ẹ nílò tí ọkàn ẹ yóò fi balẹ̀, ẹ̀mí mọ́, lórúkọ Jésù, yá kó yọ̀ǹda ẹ̀.
Daddy command for you that are listening to me anywhere. All what your life that will be Amen. The Spirit of God in the name of Jesus will release it.
Agbára dín ire kù.
Power that don't limit and The cause that don't limit
Ẹ̀gbọ́n adín ire kù lórí ayé ẹ lóru, ẹ̀gún yẹn ò ṣiṣẹ́ rárá.
Amen. Upon your life, the cause it does not work anymore.
Gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi pátápátá, òróró àánú tí ó yí ìgbà wa padà láàárọ̀ ọ̀la, òróró ojú rere tí ó yí ìgbà wa padà láàárọ̀ ọ̀la, ẹni tó lè sàmì mẹ́ta, kí òróró yẹn bẹ̀rẹ̀ sí sàn lórí ẹ̀.
Where you are listening to me now, the mercy of that will change our time tomorrow. The mercy that will change our time tomorrow. Those that can say May the anointing begin to flow upon your head.
Lọ́wọ́ méjèèjì yẹn, kó kígbe lẹ́ẹ̀kan ṣoṣo.
Now just raise up your two hands and shout one.
Jésù ọmọ Dáfídì,
Jesus, the Son of David,
ṣàánú fún mi.
Have mercy upon me.
Mi ò mọ̀ bóyá ìwọ nílò àánú.
I don't know maybe you need a mercy.
Bọ̀ àwọn kan wò mí níwájú ẹ̀ ni.
But you are only looking at me at the front.
Mo nílò àánú gan.
I need a mercy a lot.
Mo nílò kí n rán àánú gbà.
I need to receive a mercy.
Torí pé láì sí àánú ẹ̀, Báyìí jẹ́ ká mọ̀ wípé ẹnikẹ́ni ò lè débi tó lọ.
Because without a mercy, Bible let us know that nobody could get to where He said, all our right it's like a rag before God.
Bàbá ó ní gbogbo òdodo wa ó dàbí àkísà níwájú Ọlọ́run. Àánú nìkan ṣoṣo ló lè ràn ẹ́ lọ́wọ́.
It's only mercy
Ó ní mọ̀ ọkùnrin tá a bí yẹn, a bí ní afọ́jú ni.
You won't know. A man that be born. He was born blinded.
A bí ní arọ pẹ̀lú ẹ̀.
He was bound with cripple.
Lẹ́ẹ̀kan ṣoṣo tó gbọ́ nípa Kristi.
But suddenly, That heard about Jesus.
Ó igbe kan ló ń ké pé Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi.
It was only one shout that was that Jesus the Son of David, have mercy upon me.
Bible wípé Jésù wípé ẹ lọ pè wá.
Bible said, Jesus said, Go and bring him up immediately.
Lójú ẹsẹ̀, ara ẹ̀ sì yá.
And he was healed.
Àwọn méjèèjì yẹn sókè.
Lift up your two hands.
Mi mọ ibi tó ti ń gbọ́ mi báyìí.
I don't know where you are listening to me.
Jọ́ fi ìtara sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé Jésù ọmọ Dáfídì,
Please use with Jesus, the Son of David,
láàárín àwọn tá a jọ wà láyé yìí, láàárín àwọn tó jọ bí wa lé bàbá, ẹ ṣàánú fún mi.
among of we that in the among the people that will be born together, Have mercy upon me.
Ó yẹ kí ẹnìkan sọ di àdúrà mẹ́rin.
Someone to turn into prayer there.
In the name of Jesus. In the name of Jesus. Among we that people together.
Ẹ ṣàánú mi, Olúwa.
Have mercy upon me. God of Nazareth.
Pàdé ìdọjọ́ kẹfà lónìí.
Jesus, the Son of David.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Ọlọ́run, ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi. Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Wàá rí olùrànlọ́wọ́ yẹn lórúkọ Jésù Kristi.
You gonna see that helper in the name of Jesus.
Olùrànlọ́wọ́ kan tí yóò yí gbà mí padà. Olùrànlọ́wọ́ tọ́wọ́ mi ò ní sú o. Olùrànlọ́wọ́ kan tí yóò yí gbà mí padà, ẹ rán sí mi. Olùrànlọ́wọ́.
Olùrànlọ́wọ́ kan tí ó yí gbà mí padà. Olùrànlọ́wọ́ tọ́wọ́ mi ò ní sú o. Olùrànlọ́wọ́ kan tí ó yí gbà mí padà, ẹ rán sí mi.
Abániṣe tí yóò gbẹrù ayé mi. Abániṣe tí yóò gbẹrù iṣẹ́ yìí. Olùrànlọ́wọ́ yẹn tí yóò yí gbà mí padà. Ẹ rán sí mi, bàbá olùrànlọ́wọ́.
Olùrànlọ́wọ́ kan gbà mí padà.
Ó ṣe sọ̀rọ̀ báyìí. Ó ṣe sọ̀rọ̀ jẹ́nikẹ́ni lọ.
Olùrànlọ́wọ́ tọ́wọ́ mi ò ní sú o. Olùrànlọ́wọ́ kan tí ó yí gbà mí padà, ẹ rán sí mi.
Bí yẹ bá sí kò sọ̀rọ̀ níbi tó sọ fún Olúwa rẹ. Olúwa, ìrànlọ́wọ́ ni ayé ẹ nílò.
Your life only need
Ó ètò ṣe ètò ṣe ètò gbàwé àdúrà ètò bẹ́ẹ̀ fún ìrànlọ́wọ́.
Fasted and prayed is enough.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
It's good in that way.
Gbé ọwọ́ ẹ sókè pẹ̀lú ẹ̀. Olùrànlọ́wọ́ kan yóò yí gbà mí gbàgbà. Olùrànlọ́wọ́ báwọ̀ mi ò ní sùn ọ́. Olùrànlọ́wọ́ kan tí yóò yí gbà mí gbàgbà, ẹ̀rọ sí. Ah, olùrànlọ́wọ́.
Olùrànlọ́wọ́ kan tí ó yí gbà mí padà. Olùrànlọ́wọ́ tọ́wọ́ mi ò ní sú o. Olùrànlọ́wọ́ kan tí ó yí gbà mí padà, ẹ̀rọ sí mi.
Olùrànlọ́wọ́ kan tí yóò yí gbà mí padà, ẹ̀rọ sí mi.
Olùrànlọ́wọ́ kan tí ó yí gbà mí padà, ẹ̀rọ sí mi.
Olùrànlọ́wọ́ kan tí yóò yí gbà mí padà, ẹ̀rọ sí mi.
Olùrànlọ́wọ́ kan tí ó yí gbà mí padà, ẹ̀rọ sí mi.
Olùrànlọ́wọ́ kan tí yóò yí gbà mí padà, ẹ̀rọ sí mi.
Olùrànlọ́wọ́ kan tí ó yí gbà mí padà.
Jésù Olúwa wa.
Jesus' name I pray.
Yá náwó wa báyìí.
Let us raise up our hand like this.
Níbi tó ti ń gbọ̀n mi.
Where we are listening to me.
Ẹ kígbe.
And shout.
Ó mọ̀wé.
You are an elite.
Ó lọ́gbọ́n.
You have a wisdom.
Ohun kan ní ó kù.
It's only one thing that remains.
Kò sí ìrànlọ́wọ́.
There is no help.
Bí ọ̀tá bá fẹ́ parí ayé ènìyàn,
If enemy want to finish the life of a man,
á mú kí ènìyàn kó kàwé.
he will allow the just a person to go to school.
Á mú kí èèyàn ní ọgbọ́n.
He will allow the person to have a wisdom.
Á mú kí èèyàn ní ẹ̀bùn.
Even he will allow him to have a gift.
Á mú kí wòlíì lánàá ìtì.
He will allow a prophet to have anointing.
Wọ́n á lé ìrànlọ́wọ́ jìnnà sí.
But he will send away and help at him.
So gbogbo ìgbìyànjú ẹ̀ ní ìkẹyìn, á máa bínú òdì torí kò sí ìrànlọ́wọ́.
So all his excitement and struggle. At the end, he will be getting angry because there's no help.
Bó ti wù kí wòlíì lánàá ìtì tó,
No matter how the anointing of a prophet is, if the help is being ceased away,
bí ìrànlọ́wọ́ bá ti sá, anointing á di annoyance.
the anointing will turn to annoyance.
Á máa bínú torí pé ayé ò fọ̀hún.
He will be getting angry because his life doesn't not spring up.
Bó ti wù kí ọkùnrin ó nice tó, nígbà tí ìrànlọ́wọ́ bá ti kúrò, á fi ìkanra mọ́ ìyàwó ẹ̀ torí gbogbo ohun tó fẹ́ ṣe, ó wo ayé àwọn ọmọ ẹ̀, ó wo gbogbo nǹkan.
No matter how nice a man is, when the help is out, he will be making a no style with his wife because of what he wanted to do. He was looking at the life of children. He was looking at everything.
Kò ní á dàbí ẹni tí ò ní wà. Pàṣẹ tó o bá lè sàmì.
I command if you can see me.
Ẹ̀jẹ̀ Jésù níbi tó wà yẹn.
The blood of Jesus where you are.
Gbogbo àmì no tí wọ́n fi síwájú orí ẹ̀.
All the mark of no that they put upon your head.
Ẹ̀jẹ̀ Jésù kò ṣì dànù.
Amen. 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 The The blood of Jesus will wash it away.
Mo bá mọ̀ pé lótìtọ́, ibi tó dé yìí, o nílò ìrànlọ́wọ́.
If you not truly, the level you are, You need a help.
Ẹ kígbe.
Shout.
Àtòru àtọ̀sán.
Both day and night.
Sígbà tí ọ̀run kì í dáhùn àdúrà.
There is no time that heaven does not answer prayer.
Ọlọ́run ò gbọ́ kíkùn.
God does not listen to murmuring.
To be honest, ó sọ fún àwọn kan nínú Bible, nínú ìwé Philippians 2:14 yẹn.
Even though it was telling some people in the Bible.
Ó ní gbogbo kíkùn yín kò ní ìtumọ̀ kankan.
He said all your murmuring, it has nothing to do.
Ọlọ́run ò gbọ́ ẹkún sísun.
God does not listen to crying.
Gbàgbọ́ Ọlọ́run ò gbọ́, kò gbọ́ àròyé.
Believe me, God does not listen to The only thing that heaven listens to is prayer.
Nǹkan tí ọ̀run gbọ́, ó ní àdúrà. Ọwọ́ méjèèjì yẹn sókè.
Lift up your two hands.
Kígbe, Olúwa,
And shout, God,
darí olùrànlọ́wọ́ sí mi.
Direct an helper to me.
Nawọ́ yẹn dáadáa báyìí.
Lift up your hands very well.
Ọjọ́ kẹfà rèé.
Yes, the sixth day.
Mo nílò ìrànlọ́wọ́.
You need a help.
Èmi náà nílò ìrànlọ́wọ́.
I too, I need it.
Gbọ́, mi ò rẹ́ni tí ayé fọ̀hún láyé láìsí ìrànlọ́wọ́.
I don't see anybody that his life is Without help.
Bí Ọlọ́run yóò máa gbé èèyàn dìde, yóò rán olùrànlọ́wọ́ sí ọ.
If God is going to elevate a man, he will send an helper to him.
Ayé ò lè dá dìde.
Your life cannot just be elevated.
Ìrànlọ́wọ́ ló ń gbé ènìyàn dìde.
It is help that do elevate a man.
Jọ jẹ́ ká kígbe lẹ́ẹ̀kan ṣoṣo.
Let us just start one.
Ibi tó o ti ń gbọ́ mi yẹn, jọ sọ̀rọ̀.
Where you are listening to. Please speak aloud.
Ibi tó rí ìrànlọ́wọ́ gbà mọ́, ibẹ̀ náà ni ayé ẹ̀ dé mọ́ yìí.
It is the level of your help. It is the level that your life.
Olúwa,
Say, God,
láti àárọ̀ yìí lọ, gbé olùrànlọ́wọ́ dìde ti ayé mi.
from this morning henceforth, send an helper to my life.
Gbé olùrànlọ́wọ́ dìde ti iṣẹ́ mi.
Send an helper to my work.
Ó yẹ kó orúkọ Jésù, ẹ gbàdúrà.
All the name of Jesus I pray.